Ẹ̀yin ènìyàn ya ní Ilé Ifẹ̀, ẹ̀ǹlẹ́ o, gbogbo ọmọ bíbí Ilé Ifẹ̀ òòyè lágbo. Ó ti dé tí ìgbọ̀rí ayé àwọn kan tí ń lọ káàkiri ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó wà nílẹ̀ Ifẹ̀ tí wọ́n ń dúnkokò mọ́ ọmọ àti olùgbé ilẹ̀ Ifẹ̀ káàkiri lórí ẹgbẹ́ wọn máa dìbò kò. Ẹ dábọ̀ ọmọ ń rọ̀ yín, ẹ dìbò yín kó ẹgbẹ́ kó bá wù yín o. Òun kálukú ló ṣe lẹ́tọ̀ọ́ láti dìbò kọ ọmọ ẹgbẹ́ bá wù. Ẹ̀yin aráàlú mi, ẹ̀yin ọmọ bíbí Ilé Ifẹ̀, mo yí kí n fi àsìkò ìwí kò yín nítorí pé kábíyèsí ríà Ọ̀nìrìṣà Olúayé Ọba Okùn Adé Ṣíjú Adé Olúbùṣe Ẹ̀rí Ogun pàápàá ti sọ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ fi tipá mú ẹnikẹ́ni dìbò, ẹgbẹ́kẹ́gbẹ́ kó bá wù ní kó dìbò. Nítorí náà kí kálukú rí a ká dìbò fún ẹni tó bá wù á o. Ọba Ṣíjú Adé sọ lọ́jọ́ náà pé.
Kọ̀kọ́ náà ní àwa nífẹ̀ẹ́ bíi gbogbo ṣe ṣe náà lágbọ́ Ọlọ́run àti ó tiẹ̀ gbogbo ìlú ló máa dóòtì o. Àti ìfẹ̀fẹ́ ṣe bá wọ́n fẹ́ ṣe wọ́n lọ sùn irọ́ ni gbogbo ẹ̀ o. Torí mo rí lẹ́tà tí àwọn ọmọ tó sọ sọ́lọ́pàá pé wọ́n máa pa wọn, wọ́n lè pààyàn. Ọlọ́run nìkan ló lè pààyàn. Ọlọ́run ló lè fi síbẹ̀ kò ní mú kúrò bẹ́ẹ̀.
Ọ̀nà 14 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba Rauf ṣe ní gúúsù Ifẹ̀ nìkan. Ọ̀nà 17 ní ìjọba Arẹ́gbẹ́ṣọlá ṣe ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn àti àárín gbùngbùn Ifẹ̀ yé ní Ifẹ̀ Central. Bákan náà ọ̀nà 14 ní ìjọba Arẹ́gbẹ́ṣọlá ṣe ní ìjọba ìbílẹ̀ àríwá Ifẹ̀ pẹ̀lú mẹ́ta tó ti yanjú lọ́fíìsì agbègbè àti àwọn àkànṣe iṣẹ́ mìíràn bíi sùkúrù àti ilé ìwòsàn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Nítorí ìdí èyí, kí kálukú jáde lọ́jọ́ ìdìbò láti dìbò fẹ́ nírè hàn àtẹgbẹ́ ó bá rì hàn. Ẹ̀yin ènìyàn Ilé-Ifẹ̀, a mọ̀ wípé a kì í ṣe agbẹ̀yìnbẹbọjẹ́, ẹ̀yin kì í sì ṣe ọ̀tá ìlú àti ọ̀tá àtẹ̀síwájú. Nítorí náà ẹ má wo tàwọn ènìyàn búburú àti àwọn ẹlẹ́gàn. Ẹnikẹ́ni kó mọ̀ ṣe tàpá sófin lọ́jọ́ ìdìbò. Èsì òfin àfipádìbò àti àfipáṣẹgbẹ́ òṣèlú kan. Ẹ jáde kẹ́ dìbò rí fẹ́ni ó bá rè yìí. Ìjọba yóò rí pé ètò ààbò tó dájú ó wà fún gbogbo olùdìbò láìsí ẹnikẹ́ni tí ó dún ìkòkò mọ́ ẹnikẹ́ni lásìkò ìdìbò àti lẹ́yìn ètò ìdìbò tó ń bọ̀ yìí. Ẹ mọ́ bẹ̀rù, ẹ jáde kẹ́ dìbò rí ko onírè yìí. Ó yá o, gbogbo fẹ̀ la gbọ́ ohun bàbá ríà Ọọ̀ni wí látẹnu bàbá ríà lọ́wọ́.
Lọ́wọ́ tó bá sọ fọ́nà tí wọ́n tó àdúrà náà.
A kí gómìnà wa pé wọ́n káàbọ̀ sí ìlú Ilé-Ifẹ̀. Àdúgbò àmọ́ rírì orin tí wọ́n ti ń ṣe, àmọ́ rírì iṣẹ́ tẹ́ ti ń ṣe, Olúwa tó bá rẹ̀ lọ́wọ́ ẹ̀ máa ní ìtẹ̀síwájú. Ọmọ wálé lórúkọ yín pé bí ọmọdé bá ti júbà lẹ̀, ilẹ̀ kì í kú níṣu. Ẹ ṣàṣeyè, ẹ ṣàṣeyọrí. Gbogbo Ifẹ̀ lọ́kùnrin lóbìnrin, gbogbo wa la sọ̀pọ̀tì yín láì gbà pé ẹ lè tẹ̀síwájú. Kábíyèsí olóòní.
Bàbá ríà Ọọ̀nìrìṣà jìgbìnì bí àtẹ àpò ó lásùrè ó wí kó gbogbo lọ́balọ́ba kan náà pa àṣẹ niyan sí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ó èwúre kó lè padà lẹ́lẹ́kejì.
Ẹ na ọ̀pá yín sí gómìnà kẹ́ ẹ máa ṣàdúrà fún ọ̀pá yín. Ó yá, ó yá, ó yá, ọ̀pá yín. Ẹ̀yin tẹ́ wà lọ́rùn ẹ na ọ̀pá. Gbogbo yín pátápátá ọ̀pá yín. Àṣẹ fún Jonathan orí bẹ́ẹ̀. Gómìnà, Ọlọ́run ló kọ́ ẹ o. Ọlọ́run ló kọ́ ẹ àti olórí ẹ. Ọlọ́run ló sọ yín lù. Ẹ ní bàjẹ́ láéláéláéláé. Ẹ máa mọ̀ ṣe láéláéláéláé. Ọlọ́run pọ́n yín lé. Ọlọ́run á gbọ́ ti yín o. Á gbọ́ tìjọba yín, á gbọ́ ti wa tó wà níjọba yín. Gbogbo àtọ́jà tó tì pátápátá wọn ò ní pàdánù. Ẹ máa mọ̀ ṣe o. Ẹ ṣé o. Inú yín á dùn o.
Ifẹ̀ àgbè á o.